Dédé ìwòyí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Èmi ọ̀rẹ́ yín náà ni, olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Ẹ̀dẹ̀ ọdún bí, a kú bí ojú ọjọ́ ti rí. Láì fi àkókò ṣòfò, ohun tá gbé yẹ̀wò ní yàrá ìkàwé lónìí, ó ní ìtumọ̀ òwe kan. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé láti ìgbàdégbà a ti ń yẹ ìtumọ̀ òwe wò. Kí wá ní òwe tí a gbé yẹ̀wò lénìí? Òwe náà ó lọ báyìí. Ó ní, eyín ló ní bí rè, èrìgì kò re ibì kan. Eyín ló ní bí rè, èrìgì kò re ibì kankan. Gbogbo wa la mọ ohun tí eyín jẹ́. Eyín òun ni àwọn olóyìnbo ń pè ní teeth. Èrìgì náà, a mọ nǹkan tí èrìgì náà jẹ́. Èrìgì òun ni à ń pè ní gum, tí àwọn onímọ̀ ẹ̀ka ẹ̀dá èdè tí wọ́n ń pè ní alveolar ridge, òun ni èrìgì. A wá ní pé eyín ló ní bí rè, èrìgì ò re ibì kankan. Kí ni àtúpalẹ̀ ohun tí a lè pè ní àtúpalẹ̀ òwe yìí? Lákọ̀ọ́kọ́ ná, báwo ni eyín ṣe ní bí rè? A mọ̀ wípé nígbà tá a bá bí ọmọ, èrìgì, a bí ọmọ tí èrìgì tí èrìgì ni. Lẹ́yìn ìgbà tí ọmọ bá dàgbà tó tó bí oṣù mélòó kan, òun ni eyín ó tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa jáde ní èrìgì. Nígbà tó bá sì tún yá, ọmọ yìí á tún wọ́, á tún rọ eyín, á wọ́ eyín, eyín táwọn olóyìnbo ń pè ní milk teeth. Á wọ́, gbogbo rẹ̀ á ká dànù kí eyín míì èyí tí yóò bá dàgbà tí yóò tún fi wù. Eyín bí ó bá sì ṣe ń dàgbà, bí ò tí ẹ̀ sí pé ìjàmbá kankan wà, nígbà tó bá yá, ọjọ́ ogbó yóò tún mú kí eyín kó máa yọ ní kọ̀ọ̀kan èjì èjì, ìkọ̀ọ̀kan èjì èjì. Òun ló fi ṣe pé àwọn bàbá, bàbá bàbá wa, àwọn ìyá ìyá wa, tá a bá rí wọn, á rí wípé gbogbo eyín ẹnu wọn ó ti ká tán. Ṣùgbọ́n èrìgì, láti ìgbà tí a bá ti bí ọmọ títí tí ó fi dàgbà, tí ó fi darúgbó kùjọ́kùjọ́, kódà tí ó fi di ẹni tó ń wọlẹ̀ sùn, òun ni èrìgì wà níbẹ̀. A rí wípé òwe yìí náà ni òwe yìí fi sọ pé eyín ló ní bí rè, nítorí pé bó pẹ́ bóyá gbogbo eyín yá ká tán, ṣùgbọ́n èrìgì kò re ibì kankan. Kí wá ní, báwo ni a ṣe wá lè ṣe àmúlò òwe yìí? Bí a ṣe lè ṣe àmúlò rẹ̀ ni pé ẹni tó bá ní ìlépa, tó ní ìlépa, tó ní àfojúsùn ohun rere kan, ohun kan tàbí òmíràn, irú rẹ̀ lẹni tó ní bí rè. Ṣùgbọ́n ẹni tí ò ní ìlépa kankan, èrìgì ó kàn wà lójú kan náà ni, kò re ibì kankan. Bí ẹgbẹ́ rẹ̀ ń sọ pé, "Ẹ já sáré, nǹkan báyìí, ká ṣe àmúlò nǹkan báyìí, ká ṣe báyìí kó bá kí nǹkan bá lè yọrí sí báyìí." A rí i pé irú wọn, wọn tí ẹ̀ ní mira, wọn á kàn wà lójú kan náà ni, wọn ò ní dúró, wọn ò ní, kò sí nǹkan tí wọ́n ń ṣe tí wọ́n á bá wọn jàǹpátá láti ṣe. Irú ẹni tó bá ní ìlépa, òun la lè fi wé eyín tó ní bí rè. Ṣùgbọ́n èrìgì tí ò re ibì kankan, eléyìí túmọ̀ sí ẹni tí ò ní ìlépa. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ rí i wípé òwe yìí ó ní í ṣe pẹ̀lú ìgbé ayé wa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Tó, a ní rí jù báyìí lọ. Ẹ bá wa fi pín àwo yìí fún àwọn olólùfẹ́ yín. Ẹ fi ọwọ́ rẹ̀ ránṣẹ́. Kódà ẹ fẹ́ràn wa, ẹ tẹ̀ka ìpè ẹ fẹ́ràn wa. Láti ìgbàdégbà a ó sì máa fi ọ̀rọ̀, a ó máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ báyìí ní kíláàsì. A ò ní rí jù báyìí lọ. Ire o, ó dìgbà.